Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hello everyone, welcome to Toyeen.
Gbogbo ìṣẹ̀dá tó pa, wo bọ́n ṣe dìde ogun sí ẹ. Ó gbọ́, ó ní kí lòun gbé, kí lòun jù. Ó ní torí pé òun sọ pé òun ò rí ìbílẹ̀, nítorí pé olórí burúkú ìyáláyé ò ṣiṣẹ́ owó rí. Tó bá ṣiṣẹ́ owó rí, you will know what it takes kéèyàn kan máa sáré àti là, kéèyàn kan dẹ̀ ní ẹ gba owó, ẹ máa ba tiẹ̀ jẹ́ kẹ́ fi tún tèmi ṣe. Adéyẹmọ and some of you watching me this morning, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ti ní rí tẹ́ ẹ̀ ní mọ́ lénìí, nǹkan tó kó bá yín nìyẹn. Ó ti kó bá mi rí. I could not speak up nígbà tó yẹ kí n speak up. I could not stand for myself nígbà tó yẹ kí n stand for myself. I could not stand for my family at the right time. Lójú ẹ̀mí ọ̀tá mi, gbogbo ohun tọ́ta mi ṣiṣẹ́ fún, ó dẹ̀ tán lójú ẹ̀mí ọ̀tá mi. Nígbà tó tán tí mò ń try láti dìde padà, I sold many things. Mi ò ní bá wọn dúró nílé ayé mi kẹ́ ẹ máa bà tèèyàn jẹ́ láti fi tún tèèyàn kan ṣe. Mi ò ní gbà, mi ì dẹ̀ ní bá yín lọ́wọ́ sí i. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń ṣiṣẹ́ níbì kan lánàá, èèyàn kan ló tàn yín kúrò ńbẹ̀. Àwọn tó tàn yín kúrò ńbẹ̀ dẹ̀ ṣì ń ṣiṣẹ́ níbẹ̀. Tí n bá purọ́, kẹ́ ẹ máa já mi. Ọ̀pọ̀lọpọ̀ yín wà nílé ọkọ lánàá, èèyàn kan ló dàbí ìbílẹ̀ tó gbé yín kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín máa ń fúnyàn láṣọ nígbà kan, ẹ̀dẹni tí ò láṣọ léni. Mo ti ní bitter experience about life. Ìbílẹ̀, níbi tí mo bá délé ni, kò sí nǹkan kan tó lè bà mí lẹ́rù mọ́ láyé àti lọ́run. Ègbé ni fún ẹ tó o bá pààyàn tó o lè fa wọ ẹ̀ràn bàtà kó máa wọ̀ kiri. Ẹni tó o fọ́ lẹ́sẹ̀ wẹ́ni yẹn, fídíò ẹ̀ ní gbogbo wa ò lè wò láàárọ̀ yìí, tẹ́rù ń bà wá. Ó ti gbàgbé wípé public ló ń bá deal. If you are dealing with public, your profile need to be clean. Ìbílẹ̀, ó ti pa àwọn èèyàn rẹpẹtẹ, ó ti bà ayé àwọn èèyàn jẹ́. Ẹ̀tọ́ ẹ̀ ò lọ fi fracas promote anything. Àwọn onífújì tó ń lò lọ yẹn ló bá máa lò lọ. You shouldn't have come to Esabod. Wàá rí pé fídíò tá à ń gbé jáde láti jẹta sórí pé Esabod lọ rìpọ́tù fídíò yẹn. Esabod ò mọ̀ pé o ní history. Ìwọ kẹ̀dẹ̀ ní o gbọ́kànlé ayé, o ti gbàgbé orúkọ táyé ń jẹ́. O gbọ́kànlé àfọ̀ṣẹ tó wà lọ́wọ́ ẹ̀, o ti gbàgbé orúkọ táfọ̀ṣẹ ń jẹ́. O ti gbàgbé, o ti gbàgbé pé ibi tí tèèyàn kan dé ni tèèyàn kan ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìbílẹ̀, látijọ́ ọjọ́ ìtẹ́sábọ̀dù ń wá fún mi, èmi gan ń wádìí ẹ̀, mo dẹ̀ ń consult. Ńgbà tásìkò tó ni mo jáde tiẹ̀. Gbogbo ohun tó fi ṣagbára ó ti domi. Ìbílẹ̀, ó mọ̀ mí. Gbogbo àfọ̀ṣẹ yẹn ó ti domi. Gbogbo òkú tó ti sin ló dìde ìjà báyìí. Kí n má ṣe ṣòfun ẹ mọ́ láti sìn ín lọ gan, kí n decide pé mo fẹ́ dákẹ́. Ohun tó ti bàjẹ́ lára ẹ lẹ́nu ìjẹta sí èní, owó ò lè tún ṣe, publicity ò lè tún ṣe. Òun ló fi jẹ́ pé if you want to deal with public, treat your profile well. Ìbílẹ̀, o fẹ́, you want to eat your cake and have it.
Àwọn fídíò kan wà tí mi ti gbé jáde. Wàá rí pé ńgbà tádégbìtẹ́ dáhùn lánàá, tó dáhùn nídàájí, orí fídíò tí mo fi counter ẹ̀. For every gbas from your hand, there will be gbos with receipt. Tádé máa pa títí ẹ jẹ́. Ìbílẹ̀ fúnra ẹ ló máa ronú para ẹ̀. Fúnra rẹ̀ ló máa ronú para ẹ̀.
Proof wa pé ìbílẹ̀ ni ó já wọn sí òwò.
Ṣé gbọ́?
Ṣé
Gbọ́ bó ṣe sound kan fún ẹ ní proof. Ta ni yálàyà olórí burúkú yálàyà ẹ tó ti ṣòfò ẹ̀mí, tó ti ṣòfò ọmọ tí mo fẹ́ proof fún? Ìwọ tó rówó jẹun, ò ń sọ fún ẹni tó ń talẹ̀ kó wá proof fún ẹ. Ó ṣe lọ bá Ẹsábọ̀dù pé kí Ẹsábọ̀dù fún ẹ ní proof ibi tí Lizzy ti pààyàn, bí Lizzy ṣe fún ẹ ní proof ibi tí ìbílẹ̀ ti lọ pààyàn. Sapphire said Lizzy is truly a warrior. I can see courage and determination to stand on her truth. Ishak, let me tell you something. Ègbé ni fẹ́ni tó pààyàn tí ò lè fa ẹ̀ràn bàtà kó máa wọ́ kiri. Àwọn tó tó wá ti kú, àwọn tí ò tó wá ti kú, ọmọ òòjọ́ ti kú. Tó bá dé stage kan nílé ayé, kò yí ẹ, you face your fear. Ó ti yẹ yín nǹkan tí mi sọ. Bí ìbílẹ̀ ṣe mú àwọn èèyàn kan, orí àwọn kan ló ti máa stop. Ó ti yẹ yín, a lè bẹ̀rù orí títí ká fìfìlà dé dòdò. Kí ni ìbílẹ̀ fẹ́ nílé ayé? Ó ti pààyàn, ó ti pọmọdé, ó ti pàgbó, ó ti pọ́bọ, ó ti pàjòyè. Àwọn èèyàn ti dáwó lẹ̀ fún, ó ti pa wọn, ó ti fọ́ wọn lẹ́sẹ̀. Why bringing your advert láti bà tèèyàn jẹ́? Ṣó fẹ́ dọ́lọ́run ni? No. Safaya, let's be sincere. Ṣó fẹ́ dọ́lọ́run ni? Olórí burúkú wọ tó yìí ń sìn, àbí o gbé fọ́tò Ìdúmọ̀tà síta? Fọ́tò tó gbé síta yìí, ẹ̀tọ́ mi gbé ẹni fọ́tò ìbílẹ̀ jáde in as much tó bá yẹ pé ọ̀rọ̀ ìbílẹ̀ ló ń sọ. Ilé ẹjọ́ àbọ̀ ọlọ́pàá ò lè sọ fún mi pé kí n má defend business mi. Fídíò ìbílẹ̀, ẹni tó ṣápa, ẹni tó fọ́ lẹ́sẹ̀, ẹni tó fún ní 30 million tó dẹ́kọ̀ láti ṣe refund, òun la gbé síta yẹn. Lọ sórí page ẹni yẹn. Ṣé gbọ́, a lot of people have been requesting for their money from ìbílẹ̀. Yémẹ̀ṣọ́, you are a great angel to our no. Ilẹ̀ tán ti pààyàn sí ni Tóyìn Adégbìtẹ́ ń display pẹ̀lú ìbílẹ̀. Ilẹ̀ tí ọmọ òkókó ti kú sí ni, ilẹ̀ tí àgbàlagbà ti kú sí ni, ilẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ ti kú sí ni. Why should you sell such land to anybody? Why? Ìwọ ìbílẹ̀, yàtọ̀ sí pé o tún pa àwọn èèyàn sórí ilẹ̀ rẹpẹtẹ, kò tún tẹ́ ẹ lọ́rùn, o tún sì fẹ́ lọ pa business èèyàn kan kan tún polówó fún ẹ. Ó wá backfire.
Yorùbá film ló ń ṣòfò wa ni, kí ló wá fẹ́ pè?
Ó máa ṣorí burúkú ni. Ó mọ̀ pé àdúrà ni Saheed Òṣùpá ń ṣe. Ṣebí wọ́n ló lọ gbé Saheed Òṣùpá? Oní Saheed Òṣùpá, kí ló ní fún Lizzy? Ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹni. Tóyìn Adégbìtẹ́, ó máa fọjọ́ ọlọ́jọ́ kanjú kú ni. Ìbílẹ̀ Saheed tó bá bígbọ́ ọmọ, ó máa fi ọjọ́ ọlọ́jọ́ fi ọwọ́ ẹ̀ méjèèjì gbá àwọn ọmọ ẹ̀sìn ni. Ìwọ ló sọ, ó ní Saheed Òṣùpá, kí ló ní fún Lizzy? Saheed Òṣùpá dẹ̀ ń ṣépè fún ìbílẹ̀ àtàwọn ọmọ ẹ̀. You purposely said it. Ìwọ ló sọ ní Saheed Òṣùpá, kí ló ní fún Lizzy? Ṣé kí n gbé wá again? Jẹ́ kí n gbé wá, jẹ́ kí n gbé wá. Ọ̀pọ̀ lórí burúkú ní ìyálà ya ẹ̀. Ó rí pé ò wà intelligent. Èmi tẹ̀dẹ̀ ń bá pọ̀ ẹ̀ lè win mi. That is one thing about Lizzy. Ó mọ̀ pé mo máa ń pay attention sí details. Ngbà tẹ́sábọ̀dù ní pé èmi l'assassin, kí lórí tí mo ṣe? Máa gbọ́, wá gbọ́ rẹ. Ìwọ ló sọ̀rọ̀, máa gbọ́, ìwọ ló sọ̀rọ̀, máa gbọ́, máa gbọ́, mo gbọ́, mo gbọ́, máa gbọ́, wá gbọ́ oní.
Ìbílẹ̀ ṣó fẹ́ sọ̀rọ̀ lé lórí ni àbó fẹ́ kọ́ lórí?
Máa bọ̀, máa gbọ́.
Ó dàbí Yorùbá film lójú mi ni.
Ok, máa gbọ́.
Jẹ́ ká rí ojú ìbílẹ̀.
Ok.
Mo ní interest lórí case.
Ò bá ti stop ń bì báyìí, o ti ní jẹ́ ká rójú ìbílẹ̀. Olórí burúkú dẹ̀ níwọ tó ń fi oníbàárà. Ẹ jẹ́ ìyọ kíní, mò ń bọ̀ sórí ibi tó rí burúkú ti bá yẹ ẹ nìyẹn. Ìwọ náà wo bíbá yìí sí, o bá ti stop ń bì báyìí.
Ó ti sọ fún mi pé jẹ́ ká rójú ẹ̀, n bá ti refer sí full video yẹn, since tó jẹ́ pé ìyá títí ẹ ti gbọ́ ọmọ sin, ìwọ náà dẹ̀ ti gbọ́ ọmọ ẹ̀ sin. Ṣó ti yẹ? Ò bá ti ra stop ń bí wọ́n wá gbọ́ nǹkan tó sọ.
Saheed Òṣùpá, kí ló fẹ́ sọ nípa allegation tí Lizzy Anjorin fi kàn bílẹ̀?
Ṣó ti gbọ́? Oní Saheed Òṣùpá, kí ló fẹ́ sọ nípa allegation tí Lizzy fi kàn bílẹ̀? Ṣé mi mo fi allegation kàn bílẹ̀, àbí fídíò ìbílẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì? Case Ìdúmọ̀tà, ọlọ́pàá clear orúkọ mi. Ṣán ti clear Saheed ìbílẹ̀ pé kò jáyàn sí òhò, pé nǹkan ló fi bọ́ fọyàn lẹ́sẹ̀, pé kò pààyàn? No police has ever cleared ìbílẹ̀. No court has ever cleared ìbílẹ̀. Ó yá, jẹjá gbọ́ nǹkan tí Òṣùpá sọ.
Ṣó fẹ́ sọ̀rọ̀ lé lórí ni àbó fẹ́ kọ́ lórí? Jẹ́ ká gbọ́ ẹ̀.
Ṣùgbọ́n ṣùgbọ́n.
Àmì àṣẹ.
Ok, ìbílẹ̀ tó lọ gbé advert fẹ́ sábọ́ọ̀dù pé kó máa ba tọ̀tà tèmi jẹ́, automatically mo ti dọ̀tẹ́ ẹ̀, àbí? So kìràkìtà tèmi láti sustain business tèmi, àbí kó di rere kí n má sọ nǹkan míì, kí kìràkìtà ẹ̀ wọ Tóyìn Adégbìtẹ́ àtọmọ ẹ̀, kìràkìtà ìbílẹ̀ kó dòfo, torí Saheed ìbílẹ̀ ló ń sáré kìràkìtà àti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n àwọn táwọn èèyàn sọ fún ní, "Do you think we just call Lizzy warrior president? I think you see for yourself. Bring it on." Ṣó ti rí orí ibi tí mo fi nail ìyá ẹ̀ pa? Orí ibi tí mo ti nail ìyá ẹ̀ pa, àbí? Ìbílẹ̀ tó ń pààyàn kiri, ó ti di ọ̀tá àwọn aláìṣẹ̀. Ṣé kí kìràkìtà ẹ̀ lórí àwọn tó tún fẹ́ pa, ṣé kó dòfo ni? Àbí kìràkìtà àwọn tó fẹ́ pa lórí pé kó má pa wá, ṣé kí kìràkìtà wá dòfo ni? Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. Àṣẹ Morikat David sọ pé ikú gbóná ló máa pa Tóyìn àti ìbílẹ̀ papọ̀. Àṣẹ. Analysis lélẹ̀ òun lélẹ̀. You bro oní Òṣùpá, kí ló ní fún Lizzy? Ìwọ ló sọ, you shouldn't have bring Òṣùpá. Ṣé ká wá wòran kí Saheed ìbílẹ̀ pa wá tán ni? Ṣé ká wòran kó fìbọn fọ́ wa lẹ́sẹ̀ tán, àbí kí n máa wòran kó tún wá gba California lọ́wọ́ mi, bó ṣe lọ pa àwọn èèyàn sórí ilẹ̀ onílẹ̀ tó gbalẹ̀ wọn? Listen to yourself. Ìwọ náà máa gbọ́, já gbọ́ sí, máa gbọ́, máa gbọ́.
Continue.
Ṣùgbọ́n ó tún sọ fún pé kó continue. Ó ní Òṣùpá, kí ló ní fún Lizzy níbi tí Ọlọ́run ti bá ti wá àtìbílẹ̀ jẹ́ dé tó máa fi ọwọ́ ẹgbẹ́ ọmọ ẹ̀sìn Tóyìn Adégbìtẹ̀? Máníjà dóná, ṣe àwọn pípù yóò gbọ́n ni? Ìbílẹ̀ ń pààyàn, ìbílẹ̀ kó fẹ́ sábọ̀dù pé kó ba business mi jẹ́, automatically mo ti dọ̀tẹ́ ẹ̀. Ó wá ní kí Saheed Òṣùpá máa kọrin fún mi pé kí kìràkìtà òun láì ṣe tèmi kó dòfo. Kìràkìtà mi ò lè dòfo o lórí Saheed ìbílẹ̀. Kìràkìtà mi ti báyé Saheed jẹ́ báyìí. Saheed ò dẹ̀ jẹ́yàn mọ́nú ayé. Kìràkìtà tèmi ti pa Saheed ìbílẹ̀. Ó ti pa Saheed ìbílẹ̀ tọmọtọmọ ẹ̀. Ẹ̀, can you imagine? Ó ní Saheed, kí ló ní fún Lizzy? Kí ló lọ gbé Saheed wá fún mi fún? Olórí burúkú ìbílẹ̀ olòṣì tó máa fojú sunkún àwọn ọmọ ẹ̀, ọmọ Fúlàní lásán lásán, apààyàn kílà, olórí burúkú ẹ̀ wọ́n ń bú eyín bí eyín ìsèrè. Àbẹ́ẹ̀rí bólórí burúkú ṣe ń bú eyín bí eyín ìsèrè. O tún lórí láyà, o gbé fọ́tò mi sí. Ah, alẹ́ èèyàn ń pààyàn, èèyàn ń ba business èèyàn jẹ́, ẹni tó ń ba business ẹ̀ jẹ́, ẹ tún wá paint ẹ̀ bí ọ̀tá. Ọlọ́run ló máa bá tiwa àti ìbílẹ̀ jẹ́. Tóyìn Adégbìtẹ́, ó ti yẹ, ó yá, mò ń gbọ́, ó yá, sọ̀rọ̀.
Anjorin, gbogbo ohun tó gbójúlé yẹn, ó máa dòfó mú ẹ lójú.
Gbogbo ohun tí ìwọ àti gbogbo nǹkan tí ìwọ Tóyìn Adégbìtẹ́ tó gbójúlé, gbogbo nǹkan tí Saheed ìbílẹ̀, ó gbọ́ mi, Saheed ìbílẹ̀, ọmọ bíbí inú Ànífátù Àṣàkẹ́, gbogbo ohun tó gbójúlé látẹ̀lé lọ, ó ti dòfo, ó ti dòfo. Saheed ìbílẹ̀, ọmọ bíbí inú Ànífátù Àṣàkẹ́, ó ti ṣorí burúkú nú ayé, Ó ti jẹ́ tó ti tán fún. Ẹ má lọ ralẹ̀ lọ́wọ́ Saheed Ìbílẹ̀. Ilẹ̀ tán ti pààyàn sí ni, wọ́n ti pa ọmọdé sí wọ́n ti. Ẹ lọ sórí YouTube, ẹ lọ sórí Google, ẹ má ralẹ̀ lọ́wọ́ Saheed Ìbílẹ̀. Ṣátìrí ẹ rí nǹkan tá à ń bá pò láti jọjọ́ yìí. What if I don't have?
Wọ́n láwọn tó ní ilé ayé.
Olórí burúkú, ìwọ mọ àwọn tó ní ilé ayé. Àwọn tó ní ilé ayé ló kọjú ìjà sí Saheed Ìbílẹ̀. Àwọn tó ní ilé ayé tí wọn ò bá fún mi ní go ahead níjẹrin, I will not start. O ò mọjọ́ tá a ti lé ambush, tá a ti endure bully Saheed ni látòrí Gistlover náà sọ fún wa pásìkò títò wọn lásìkò títò wọn ní ká ní sùúrù. Ńgbà tẹ́sábọ̀dù bẹ̀rẹ̀, gbogbo ìgbà tí mò ń wọ̀nà Ẹsábọ̀dù yẹn, àwọn tó nílé ayé sọ fún mi pé kí n hold on. Àwọn tó nílé ayé ló sọ fún mi níjẹrin pé ó yá, fire on. A ti sọ gbogbo ìmọ̀ Saheed Ìbílẹ̀ dòfo, a ti sọ gbogbo ògùn ẹ̀ dòfo. Gbogbo àwọn ẹ̀dá tó lọ ralẹ̀ lọ́wọ́ ẹ̀ tó mọ̀ pé lẹ̀ tán ti pààyàn sí ni, ó yá, lọ tú wọn lẹ̀. Ṣó tán? Ṣojú yín ti clear? Gbogbo ilẹ̀ tó ń ṣó yìí, gbogbo ilẹ̀ tó ń ṣó yìí, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí orí ilẹ̀ yìí. Gbogbo ilẹ̀ tó fi hàn yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti lọ sí, tí confirmation dẹ̀ wà lórí YouTube, orí Google. Ó ti yé.
Olórí burúkú, ọmọ àdánù ká tó.
Ìwọ Tóyìn Adégbìtẹ́ lolórí burúkú, ọmọ ọ̀dánù, ọmọ òfò, ọmọ ọ̀bànújẹ́, olórí burúkú ẹ̀dá tó rí tajé ṣe, tó róríire ṣe, tó rò ń jẹjẹ, tó rò ń jẹjẹ, òòró mímu. Saheed Ìbílẹ̀ lolórí burúkú ẹ̀dá, ẹni èpè, ẹni òfò, ẹni àdánù, ẹni ìbànújẹ́, tó ń pa àwọn èèyàn, tó ń fìbọn pa ọmọdé, tó fìbọn pa àgbàlagbà, ó fìbọn pa oyún inú lẹ́yìn tán sanwó lẹ̀ fún. Saheed Ìbílẹ̀ òun ló lórí burúkú, ẹni èpè, ẹni ẹ̀sín, ọmọ òfò, ọmọ ọ̀bànújẹ́ fún ìyá ẹ̀ Ànífátù Àṣàkẹ́, tó pa àwọn èèyàn sórí ilẹ̀, tó ní kí àwọn èèyàn wá máa fi ogún wọn rà á. Ó ti gbàgbé nǹkan tó máa ṣẹlẹ̀ táwọn tó bá ra ilẹ̀ lọ́wọ́ Saheed ni. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn ni. Wọ́n máa máa ròkú wọlé wò, ròkú jáde fún wọn ni, because wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ innocent people sórí ilẹ̀. Ìwọ gbọ́ inú history pé ó máa ṣorí burúkú ni Tóyìn Adégbìtẹ̀.
Kíkà tó fọ̀.
Ìwọ gbọ́ inú history pé ọ̀tá wa lọ jagun gba California? Ṣó gbọ́ rí iye ilẹ̀ tá a rà níbi tá a dúró sí? A nídìí àti pààyàn. Kó jẹ́ wọn ní kàlágbára wá ká, kó jẹ́ 2 acre, bàbá ti tà tán 2-3 years ago. Mo sọ fún gbogbo ẹ̀, mi ní estate o, mi ní estate o, ó ti tán o. Tí n bá tún nílẹ̀ estate, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ o. Mo ń ṣe ibìkan lọ́wọ́ o. Tí n bá parí ìwé ẹ̀ o, ńgbà tí ìwé ẹ̀ dẹ̀ jáde, bí mo ṣe wà yìí nísìn, àwọn èèyàn tó ń dáwó, ó ti yé mi. Bá ti rí pé mo ti gba owó dé level ibi tí ara lẹ̀ dé, mi ò tà mọ́ o. Àbí bẹ́ẹ̀ kan máa sọ fún gbogbo èèyàn, ilẹ̀ ti tán o. Ìjọ tá bá tún rí mi, àgbé wá o. Olórí burúkú, olòṣì.
Mi ò jẹ̀bi o, mi ò ń jẹ̀bi èèyàn, mi ò jẹ̀bi èèyàn rí.
Ah, ṣé òun gbó lórí burúkú? Òun ò jẹ̀bi, òun ò jẹ̀bi èèyàn rí. Ẹ̀yin èèyàn, ṣe ń gbó lórí burúkú bọ́sẹ̀? Ẹ̀ ń gbó lórí burúkú Tóyìn Adégbìtẹ̀? Òun ò jẹ̀bi èèyàn rí. Ìyá ẹ̀ jẹ̀bi èèyàn ní gbogbo ọmọ tó tara ìyá ẹ̀ jáde ò ṣe jẹ́ èèyàn. Èyí tó ń fà yìí gan, image tẹ́ ń post yìí, ó rí pé ó máa kó bá àwọn Àlájì Òṣùpá gan.
Wẹ́rẹ́ èèyàn, olórí burúkú ẹ̀dá ló máa lóun ò kì í jẹ̀bi.
Ah ah, olórí burúkú èèyàn ni wọ́, olórí burúkú ẹ̀dá ní ẹni wọ́n ṣe ń jẹ̀bi kiri. Ìwọ náà wo analysis tí mo gbélẹ̀ fún ẹ. Èmi ò ń jẹ̀bi èèyàn tó rọ́ ọmọ àgbà ní mi, arúgbó ló tọ́ mi. Ìlú tí wọ́n ti tọ́ mi ní àti ìkókó, ìlú tó ti ń ṣe mẹ́ta lọ́kan ni. Mo mọ orúkọ tẹ́pẹ̀ ń jẹ́. Mi ò ń jẹ̀bi èèyàn. Mo máa ń sá ìtorí ẹ̀mí ṣe ń yàn rẹ́. Mi ò ń dá sọ̀rọ̀ tí ò bá kàn mí. Mo ṣe case àwọn Mohbad, orí kí n lọ máa wọn ìyàwó ẹ̀ lépè ńláńlá, àbí kí n máa gbá confrontation fún ìyàwó ẹ̀. Wàá rí i pé mo wà diplomatic. The question is, ṣé ìyàwó yẹn wá fún mi rí? Ṣé ìyá ẹ̀ wá fún mi rí? Ṣé bàbá Mohbad wá fún mi rí? No. Gistlover ní target mi. Gistlover, ó rí i pé mo wà extremely diplomatic. Bí mo ṣe sound tó, bọ́lá ṣe fún mi ní wisdom tó, bí mo ṣe ta lẹ́nu tó, ká tẹ̀ sọ pé ègún ní mímì ìgbọ́ Yorùbá, ọ̀rọ̀ dá sí mi lẹ́nu bọ̀. Mi ò lo gbogbo wisdom tó lọ́n fún mi, energy mi yẹn, mi ò lo sí negative side.